Àbí fi nǹkan mí ìdarí ìlú, àbí fi nǹkan mí ìdájọ́ nítorí adùn ọkàn tiẹ̀. Nítorí kí ni o?
Adùn ọkàn sí ẹ̀.
DPO ní tòótọ́. Ó wá dé lálẹ́. Kọbùrá jíkanlé, àwọn olè tí mọ̀sẹ́l. Ó láti ẹwà rọ́kùnrin kankan mú lónìí, àwọn obìnrin ní ẹ̀mẹ́mẹ́. Ẹ̀ẹ́. Kò sí kankan tó lómi lánú wọn. Ó ní ọ̀gá, ó ní gbogbo ọ̀rọ̀ bọ̀ ní ẹ́. Orí ẹ ti péjọ. Lọ worúkàtọ́ lẹ tọ́rù wọn náà lọ́rùn kò bó mú wa. Ṣe tí wọ́n kó wọ́n bẹ̀ fúnnù. Aw shahwatan, àbí ẹlòmí ọ̀rọ̀ yé, ó sì gbé ìdàjọ́ Ọlọ́run bá kọ́ yìí, ó ní ṣùgbọ́n èmi ọmọ pé ń tákò ń bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n wallahi mo ti dolo sí kí wọ́n tó rí pé mo wọlé, ọ̀nà gbogbo nǹkan tẹ́ mo tó jẹ gbèsè. Ọlọ́run rí mi, ẹ wò, nígbà bá sọ gbèsè tí mo sì rí nǹkan díẹ̀, mo kulẹ̀ tí lẹ́mìí pé lọ́mọ sí bísínẹ́sì padà náà ni. Àwùṣà tá a bá rẹ̀ ń tọ́ sọ pé tí ń bẹnú ẹ̀sìn wa kọ́ yìí, àwọn ìbáyàn já o, sábò òdí wa kó o sì kò tí ààrẹ lọ. Ibi àná bá ti ń kàtí káànà òkú jáde. Nítorí pé ẹ̀rẹ̀ tó nínú bàbá ṣe ní ṣòkòtò ẹ̀lẹ́ lóòkè, ìgbà mí ẹ̀sì lè tó rí kí ṣòkòtò ẹ̀rẹ̀ mọ́tún lóòkè, ìgbà mí ẹ̀tún lè rí kí rùgbùn tó ti lọ́ọ̀lẹ̀ tí ó máa sọ wípé ẹmọ́dà lóhun wà lẹ́ẹ̀lọ́ rẹ̀ wò dáadáa, ṣáwà ní dàlámù ìtì mú ó ti rí nǹkan kan pánlá, ó ti rí nǹkan kan pánlá mẹ́ fẹ́ tí ń ṣe ìlú lẹ̀, kò sẹ́ni tí ìbẹ̀rù Ọlọ́run ọba tí è mú ó lè má jẹ́ gbogbo ìgbà. Ìlọ́fà tó fi jẹ́ pé tí wọ́n bá bí ó ń kálukú pé tó bá pò láyé mo lọ fẹ́ wọ̀, kò sẹ́ni tí ó dàkọ̀ náà, kódà kọ máa pààyàn báyìí pé à mo fẹ́ wọ́ná ló jẹ́ kí máa pààyàn. Bọ́ bá sọ lójú yí ìrọ̀lọ́pàá tó bá dé kọ̀rọ̀ ọmọ.